À ń kí gbogbo wa kú àsìkò yìí, bóyá lockdown ni, bóyá kinní kan ni, ẹ jẹ́ á máa kíra wa, ká máa sọ fún ara wa wípé àsìkò yìí, ẹ jẹ́ á máa ṣe ìmọ́tótó. Ìmọ́tótó ṣe pàtàkì.
Ó ṣe kókó.
Ó ṣe pàtàkì, ó ṣe kókó. Bá a bá ṣe ń tọ́jú ara wa sí, ìyẹn gangan ni àwọn èèyàn fẹ́ mọ̀. Mọ́mì, dádì, báwo lẹ ṣe ń ṣètọ́jú àwọn ọmọ wa, àwọn àbúrò wa yìí sí?
Ẹ jẹ́ á tọ́jú ara wa.
Ọ̀nà wo lẹ̀ ń gbà ṣe ìmójútó wọn? Wọ́n ń ṣe lockdown lọ́tún, lockdown lọ́sì. Ṣé ẹ̀yin gan lockdown ara yín fúnra lára yín gẹ́gẹ́ bó ṣe ní àṣẹ?
Ọ̀rọ̀ nìyẹn o.
Ẹ̀yin náà rò ó, òótọ́, kò sówó, Kò sóúnjẹ, Ẹnu gbẹ, gbogbo èèyàn níyàn.
Kò sówó. ẹnu gbẹ.
Kódà a rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń sáré kíjokíjo ká lè jẹ, ká lè jẹ, ká lè mu.
Bẹ́ẹ̀ni.
Ṣé bẹ́ẹ̀ náà lẹ wá ń ṣe ìmọ́tótó ara yín?
Ó ṣe pàtàkì ká mọ̀ ká mọ̀ bá ṣe tọ́jú ara wa o.
Torí wípé Bá a bá ṣe ìtọ́jú ara wa, àwọn àgbà bọ̀ wọ́n ní àrùn tinú ìgbẹ́ wọ̀lú, àrùn tó tinú ìgbẹ́ wọ̀lú, kí la fi lè jáde?
Ẹ̀yin o.
Ìmọ́tótó ni. Ìmọ́tótó borí ohun ọ̀bùn mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bọ́yẹ́ ṣe é borí ooru. Ẹ jẹ́ á wora wa, ẹ jẹ́ á wora wa dáadáa. Ọ̀nà wo là ń gbà ṣẹ̀gbin? Sẹ́yìn tẹ́ ẹ jọ́kùnrin yìí, ẹ lè fi ọmọ tó jẹ́ wípé ọ̀bùn ni níyàwó?
Mi tí ẹ lè fẹ́.
Àǹtí Kàfílà, àǹtí Kàrímọ́, sẹ́yìn lè fi ọmọ tó jẹ́ wípé ọ̀bùn ni lọ́kọ?
Ó jẹ́ jẹ́ pé àwọn kan tiẹ̀ wà tó jẹ́ pé wọ́n á mọ́ ń ta, wọ́n á dọ̀tí inú ilé.
Àwọn fẹ́nilóde di ọ̀lọ́ọ̀dẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Palaba sí wọ̀wọ̀ sí wọ̀wọ̀ nínú ibi tán bá wà. Ẹ máa tọ́jú ara yín, ìtọ́jú ara ẹni ṣe pàtàkì.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ á ṣe pàtàkì lójú àwọn tí wọ́n wà láyìíká wa, ká sì tún tọ́jú àwọn tí wọ́n wà nítòsí wa.
Bẹ́ẹ̀ni o.
Ìwọ ní tọ́rọ́kọ́bọ̀, ó wá ń wò wípé n ò ní ṣe fẹ́ nìkan, bí bó bá yá tíwọ náà nílò ìrànlọ́wọ́ wọn, ò ní réèyàn ṣe ń pa fún ọ.
Ò ní Wàláì, kò sí Bẹ́ẹ̀ni o.
Tọ́jú àwọn èèyàn. Tọ́jú wọn, ó ṣe kókó, ó ṣe pàtàkì.
Ọmọọba náà bẹ́ẹ̀ bí àjọ wà ń bì í ni ọmọọba ó Ó fọwọ́.
Ọmọ kéré. Ọmọ kéré, bàbá bùkátà, búrẹ́dì Ọ̀yọ́ rèé, àjẹgbádùn. Lágbára Ọlọ́run, gbogbo wa lórí ìwọ́ kànkè.
Àmín.
Á kéré oko délé.
Àmín.
Torí bá a bá wà l'Amẹ́ríkà, tá a wà ní London, àdúrà wa ni pé ká kéré oko délé.
Bẹ́ẹ̀ni.
Á kéré oko délé lágbára Elédùà.
A lè rógun.
Ẹ jẹ́ á lọ, tá a bá sọ wípé ó dìgbà kan náà o. Ọláyínká Odídẹrẹ́ lórúkọ mi.
Tọ́pẹ́ Ọláwọlé, ọmọ bàbá Chaplain, MC Noodles ló ń dágbére o.
Ṣe yí ọmọọba lórúkọ tèmi, mò ń gbẹ ẹwẹ lẹ́ẹ̀mẹjọ, ẹwẹ lẹ́ẹ̀mẹwàá, kò pọ̀ jù.
Rainbow làwà.
Ṣé kò pọ̀ jù? 94.1.
Rainbow FM náà ń pè bí o.
Ó dọjọ́ míì, a fẹ́ sọ pọ́jọ́ 8, ó dọjọ́ míì.